Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Ká yọ́nú síra wa sóhun ló tọ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà pátápátá. Mo fi tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú, mo fi kí gbogbo yín pé ẹ kú ilé padà o, mo tún ti dé. Yorùbá bọ̀, ó ní ẹni tí a fẹ́ òun nílé ẹ̀ ń jìnnà. Eléyìí wá jẹ́ kí inú mi dùn, ó jẹ́ kọ́kàn mi balẹ̀, ó jẹ́ kí n mọ̀ bí ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi tó. Call, message, Ọmọlúkà, àmọ́ rí ẹ, ọmọ tí tọ́sẹ̀ kan, ọmọ tí tó méjì, àmọ́ gbúròó rẹ̀, kí ní í ṣẹlẹ̀, kí ló dé fa, kí ló dé fo fò fo fà fa. Message upon message ìgbà Ọmọlúkà, ẹ̀rù ń bà wá, kí ní í ṣẹlẹ̀? Ìyẹn wá jẹ́ kọ́kàn mi balẹ̀ pé lótìtọ́ àtòdodo ẹ̀yin ọmọ Yorùbá ẹ nífẹ̀ẹ́ mi, ẹ fẹ́ mi. Kì í ṣètorí pé bóyá ó ní tí mo jẹ́, kì í ṣe pé bóyá mo já mọ́ nǹkan kan, ṣùgbọ́n ẹ fi ìfẹ́ ẹ fi hàn fún mi, inú mi dùn, ayọ̀ mi kún. Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Ọmọ òkúròkúrò lógun sáà yín rèé, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo. Ẹ kú lé, ẹ kú ọjọ́ mẹ́ta, ó ti tọ́jọ́ mẹ́ta náà lóòótọ́. Ẹ kú lé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tó dúró ti òtítọ́, gbogbo yín pátápátá ni mo kí. Mo kọ́ ọmọdé yín, mo kí àgbà, àtọkùnrin àtobìnrin àtonílé àtàlejò, gbogbo yín ni mo kí. Ẹ má jẹ́ ká waste time. Yorùbá ní tí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú. Tí ò bá ní ìdí, mi ní dédé lọ lórí afẹ́fẹ́ kẹ́ mọ́kàndẹ̀ gbúròó mi. Ó nídìí. Ìdí yẹn dẹ̀ pín sọ́nà méjì. Ṣùgbọ́n kí n tó wá yan ọ̀nà ìdí yẹn fún yín àti pàtàkì tí mo fi wá síbí lénìí, tí mo tún ti fi sọ pé òkè jẹ́ kí n tún padà, kí n tó yànnàná ẹ̀ fún yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò gbúròó mi látijọ́ ìkan lè mọ̀ pé tó Ọmọlúkà tún ti padà o. It's almost a month now, tí ò bá ti ní ju oṣù kan ló ti, ó ti ń lọ bí oṣù kan báyìí tá a ti wá sórí afẹ́fẹ́ rárá rárá. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ béèrè mi náà, ẹ ṣe náà ọkùn ara rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ béèrè mi, ẹ̀yin nu. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ fi gbogbo ìgbà ń yọ mí lẹ́nu, Ọmọlúkà yín rí ọ, ẹ̀yin náà mo dúpẹ́. Gbogbo yín náà lẹ kúkú kópa, gbogbo yín lẹ contribute. Ṣé rí, ẹ wá bá mi pín ètò yìí bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ ti ń darapọ̀ tó ní ẹ̀jẹ̀ bá mi pín, Ọlọ́run á pọ́n ẹ lé gbogbo yín tẹ́ ẹ wọlé. Mami Ewétúgà, bá mi pín ètò yìí. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ ń wo fídíò yìí, ẹ pín. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní TikTok, ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní YouTube, ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní Facebook, ẹ bá mi pín. Ẹ rí dájú ṣáká wípé àwọn tí wọn ò mọ̀ pé Ọmọlúkà ti padà, ẹ sọ fún wọn pé àgbò mi tó rẹ̀yìn ó ti lọ tún agbára mu wá, pé mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Ẹ kú lélẹ́ẹ̀kan sí i. Mo ti sọ pé ètò wa kò ní máa pẹ́ náà bíi ti tẹ́lẹ̀, ṣùgbọ́n o pípẹ́ yẹn náà kò ní pàpà ju range 40 minutes, 50 minutes to 1 60 minutes to that is 1 hour. So kò ní máa ju bẹ́ẹ̀ yẹn lọ. Kí àwọn gbogbo nǹkan ló ti wọ́n, àwọn èèyàn wa tán nífẹ̀ẹ́ láti gbọ́ ohun tá à ń ṣe, wọ́n á lè lórí ọ̀fẹ́ àti lè mọ rí data kan lè máa fi wò ó bó ṣe yẹ. Náà ẹ jẹ́ kí wàá lọ sórí kókó ọ̀rọ̀ mi. Ominú ń kọ mí. Mo sọ fún yín, mo ní mo ìdí méjì ni mo fi lọ. Àkọ́kọ́ nínú ẹ̀ ni màá kọ́kọ́ sọ fún yín. Tí èèyàn bá ń fi ojoojúmọ́ ń ké tantantan, tí mò ń ké tantantantan fọmọdé, tí mò ń ké fágbà, mò ń pariwo fọmọdé, mò ń pariwo fágbà, fọkùnrin fọbìnrin, ẹ̀yin ojúlówó, ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin ọmọ àlè Yorùbá gan, gbogbo yín ni mò ń ké tantan sí lójoojúmọ́. Mo ní ewu wà lóde, mo ní ewu ń bẹ lóko ló ń gẹ̀. Kì í dẹ̀ ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣùgbọ́n gbogbo bí mo ṣe ń pariwo tó, gbogbo bí mo ṣe kéde tó, gbogbo bí mo ṣe fọn rere ẹ̀ tó, gbogbo bí mo ṣe ń jáde láti ìlú kan sí ìkejì tó, mo rí i pé àtàwọn àgbààgbà wa o, àtàwọn ọ̀dọ́ wa o, kò sí nínú wọn tí wọ́n ṣe tán láti gbọ́ ohun tá à ń sọ. Kì í wá ń ṣèmi nìkan ni mò ń pariwo. Bí mo ṣe ń pariwo, Ọláyọmí Kóìkí ń pariwo, Bàbá Èkìtì ń pariwo, àwọn Òmeyọ̀ ń pariwo, gbogbo wa là ń pariwo ipe Ìyà yìí pọ̀ fún ìran Yorùbá, ewu wà. Ṣùgbọ́n ṣe ni gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ dìde nínú ìran Yorùbá, ṣe ni gbogbo yín fọwọ́ lẹ́rán tẹ́ ń wò, oníkálukú ń wora wọn. Ẹni ń wò pé ẹ kò kúkú kàn mí, eléyìí náà ń wò pé kò kúkú kàn mí. Tá a bá ń fi gbogbo máa pariwo ńgbà míì, máa ké tantantan, orí á máa là mí wóiwói. I cannot come and kill myself. Mi ì lè wá para mi. Nígbà tá a bá ń pariwo bẹ́ẹ̀, tí ẹ̀yin tá a dẹ̀ ń pariwo fún tẹ́ ẹ̀ yíd, tí ẹ̀ gbọ́, kí ni ẹ ṣe pé ń tá a sọ fún yín pé kò ń ṣẹlẹ̀? Ṣé bóun lẹ ń rí gbogbo ẹ̀yin? Ìpànìyàn ó wá ń búrẹ́kẹ́ sí lójoojúmọ́, continuously. Ṣùgbọ́n ṣe ni gbogbo yín fọwọ́ lẹ́rán. Àwọn yúùtù ọ̀dọ́ bíi tèmi tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ gbáradì lórí ọ̀rọ̀ yìí pé rárá kò jọ́. Ẹ̀yin yẹn gangan lẹ tún káwọ́ sókè fún olóṣèlú tẹ́ ẹ ń ṣe bàbá rere bàbá kẹ̀. Ẹ wá ní kínú má bí mi, ẹni kó má dùn mí. Mo dídì pinnu ni pé no, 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 I'm not coming back to this program. I am a broadcaster, a registered broadcaster. I can use my page for anything else. Mo lè máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn nínú prógrámù mi, kí má gbé ọ̀rọ̀ Yorùbá mọ́. Ẹni bá fẹ́ wò á wò ó, ẹni tí ò bá dẹ̀ ní interest á get out, kò sí wàhálà bẹ́ẹ̀. Mo lè fi péjì mi dára tó wù mí. Ẹni tó tí mò ń ṣe bá tẹ́ lọ́rùn, bó wù mí màá máa sọ̀rọ̀ kú àtòbò. Bó wù mí mo lè máa fi ṣe lecture fáwọn ọmọdé. Bó wù mí mo lè máa teach marriage seminar. I will bring people along and I will keep it on. Ṣùgbọ́n Yorùbá ní a kì í kí aláṣekù, àfẹnibá ṣe dópin. Mo mọ làálàá mi nínú ìrìn àjò Yorùbá Nation yìí. Mo mọ ìrìn tí mo ti rìn, mo mọ ibi tí mo dé, mo mọ ìyà tí mo ti jẹ lọ́jọ́ tí mi ò sùn, lọ́jọ́ tí mo hàǹgì sí ọ̀nà tó jẹ́ pé ibẹ̀ ni mo sùn lọ́pọ̀lọpọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Màá wá ro gbogbo eléyìí náà, màá dẹ̀ sọ pé wẹ́ kí n sinmi pẹ̀lú advice tọ́pọ̀lọpọ̀ fún mi. Gbogbo ẹni mo ro papọ̀ tí mo fi padà sórí ètò. Ó wá yẹ kí n ti padà tipẹ́. Ìyẹn ló wá bí ìdí kejì tẹ́ ẹ̀ ṣe rí mi. Kí dẹ̀ ní ìdí kejì yẹn ni wípé àsìkò tó yẹ ká padà, èmi náà wá gbọ̀nà iṣẹ́ tọ́lọ́run fi rán wa, torí ibi orí dání sí là á gbé. Àwa náà wá mú lọ́kùnkúndùn. Kí dẹ̀ ni sinimá tí mo fẹ́ gbé jáde, fíìmù tuntun tí mo fẹ́ ṣe, a lọ sí oko láti lọ ṣe. Ìyẹn náà ń pè ní location. A lọ location tó dẹ̀ gbà wá bí ọjọ́ díẹ̀. So ìyẹn ló wá fà á gbogbo báwọn màmá mi, àwọn bàbá mi tán ti ṣe pè, tán ti bá mi sọ, Ọmọlúkà dákun, má sinmi lásìkò yìí, má dákẹ́. Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà. Ìyẹn ni mo rò tó fi yẹ kí n ti padà. Ṣùgbọ́n sinimá tuntun yẹn tí mo fẹ́ ṣe yẹn ló wá jẹ́ kó pẹ́ mi díẹ̀ kí tó di pé mo padà. Kí dẹ̀ ni sinimá yẹn? Àsìndẹ̀mọdé ni táìtù ẹ̀. Tá a dẹ̀ máa ṣe kí ni? Tá a máa gbé jáde ní on the 27th of April ọdún tá a wà yìí, oṣù tá a wà nú ẹ̀yìn ni o. Òun ni sinimá yẹn máa jáde nínú Ọmọlúkà Great TV lẹ́tí máa wò ó. Kì í ṣe sinimá o, àti ìlágbára sinimá, kì í dẹ̀ ṣe Netflix lẹ́tí máa wò ó. Inú YouTube Ọmọlúkà Great TV ni gbogbo yín ti máa ràn mí lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá, àtẹni tí mo ṣẹ̀, àtẹni tí mi ò ṣẹ̀, gbogbo yín ni kẹ́ dìde pátá kẹ́ bá mi wo fíìmù yẹn tó bá ti di pé ó jáde. Àsìndẹ̀mọdé làkọlé ẹ̀. Tẹ́ ẹ bá wo, inú yín máa dùn. Picture quality, voice, everything super. Ẹ mọ̀ mí dáadáa, mi ò fẹ́ fake. I don't go for fake things. Everything tí bá ń ṣe should be quality. Quality ní gbogbo ẹ̀. Àsìndẹ̀mọdé. Ẹ jẹ́ kí n kọjá sórí ní tí mo torí ẹ̀ wá gangan gangan, kí n wá gbé fíìmù kí n fi sẹ́gbẹ́ kan náà. Mo fi gbogbo ìgbà mo pariwo fún yín. Ẹ gbọ́, ẹ la etí yín, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ nílẹ̀ Yorùbá.
Mo lè kéré, mo lè má já mọ́ nǹkan kan, mo lè má jọmọ́ anything lójú yín, ṣùgbọ́n kó o tó bára ẹ nínú ìrìn àjò òmìnira yìí, ó níbi tí Ọlọ́run ti kọ orúkọ ẹ̀ sí pé eléyìí máa kópa nínú ìrìn àjò yìí. Mi ìṣàdédé bára mi ń bẹ, iṣẹ́ Ọlọ́run ni. Eléyìí tí mo dẹ̀ pariwo fún yín, tí mò ń tẹnu mọ́ lójoojúmọ́, Ọlọ́run ni. That is why some people will ask, "Ọmọlúkà, do you drug before you come to the program? Ṣé o mutí ni, àbó ní nǹkan tó ń fà, àbó ní tó gbé jẹ kó tó di pé o wá sí di program?" Mi ì mutí, mi ì dẹ̀ kì í fa. Ìjọ mo ti dáyé mi, mi sìgá ò dẹ́nu mi rí débi tí mo ti fẹ́ fagbó. It is God, it is the inspiration from God ló ń gbẹnu mi sọ̀rọ̀ tó fi dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ á rí mi tí mò ń sọ̀rọ̀ with boldness, wọ́n á rò pé ṣe ló ní tí mo jẹ. Mi ò jẹ nǹkan kan, mi ò mú nǹkan kan. In tí mo rí ló jẹ́ kí n lè bold àti lè sọ̀rọ̀ fún gbogbo yín, pàápàá jùlọ ẹ̀yin youth bíi tèmi. Ó ṣe mí láàánú tí máa ń wo ẹ̀yin ọ̀dọ́. Ẹ wá gbéra, ẹ̀yin tó jẹ́ pé àwọn olórí burúkú yìí fẹ́ ba ọ̀la yín jẹ́ tán, ti jí ọ̀la yín lọ́wọ́ yín. Adẹ̀ ní kẹ́ ẹ sọ jí, kẹ́ ẹ jẹ́ kí iye yín kó jí, kẹ́ ẹ wo bí nǹkan ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò tiẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀. Mo tún rí nínú yín tó tún bú mi, ó ní ṣe torí pé o ti ń ṣe Yorùbá Nation, káwa náà má jẹun mọ́. Ó ní ọ̀gbẹ́ni kó bó ṣe ń ṣe é lọ́jọ́, torí pé wọ́n dẹ̀ ti ń ṣe Yorùbá Nation tó ti ń rówó, so káwa má jẹun ní tiwa. Ṣé a rí pé ó léwu gidi? Torí pé kí ni? Òye wọn. Bíbélì ní àwọn ènìyàn mi ń ṣègbé nítorí wọn kò nímọ̀. Ẹ pín program iṣẹ́, ẹ bá mi pín. Yakubu Kọ́láwọlé, ẹ káàbọ̀ sórí ètò. Edward Ọmọlá Fúnṣọ́, Ọlọ́run apọ́n yín lé. Ẹ bá mi pín program yìí. Lawan Sodiq Taiwo Kíkẹ́ Fásánmi, màmí, ó tọ́jọ́ mẹ́ta mà, ẹ má bínú sí mi, ìrìn ló pọ̀, iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí òkò, ẹ ní bínú. Ẹ bá mi pín so that àwọn tí wọn ò mọ̀ pé Ọmọlúkà ti padà kán lè mọ̀ pé mo tún ti dé o. Yorùbá Nation yìí, lójú ayé mi la máa gbà, kò ní sẹ́yìn mi sá, torí mo mọ̀ pé ọ̀nà àbáyọ nìyẹn. Ẹni wọ́n pààyàn l'Ondo State, wọ́n tún pa lẹ́kìtì láìpẹ́, wọ́n pa lọ́ṣun. Ẹ wá ń kígbe pé wọ́n pààyàn, wọ́n pààyàn. Wọn ò tí ì pààyàn, wọn ò tí ì bẹ̀rẹ̀. Wọ́n máa pa, kì í ṣe kékeré, because mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín pé wàhálà ń bọ̀. Ní àárín ọ̀sẹ̀ kan, about 30 people ni wọ́n pa l'Ondo State, l'Ákúrẹ́ tí mo wà. Mo rí lára àwọn tó message mi, "Ọmọlúkà, kí lẹ fẹ́ ṣe lé lórí? Ṣé ẹ̀ ní wọnú igbó yẹn ni? Ẹ̀ ní jà ní? Ẹ̀ ní ṣe ni? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Uromi, wọ́n pààyàn, wọn àwọn náà dìde wọ́n." Look, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín. Tó bá dá létè mi, ẹ̀yin fúnra yín mọ̀, máa wọ inú igbó yẹn lọ tí àwọn Fúlàní yẹn máa bá wọn wọ wàhálà. Ẹ má bínú, network yẹn ló ń ṣe ségesège. Uromi tí wọ́n ti jà, tí wọ́n pa bíi 12 Fúlàní, ṣé wọ́n sọ fún yín pé èèyàn kan ló jà ni? Wọ́n fira wọn ṣe òṣùṣù ọwọ̀. Ọba mọ̀ sí, ìjòyè mọ̀ sí.
Olóṣèlú ìlú mọ̀ sí, àwọn ọ̀dọ́ ìlú mọ̀ sí, gbogbo wọn jọ fi ìmọ̀ wọn ṣọ̀kan tó jọ ṣiṣẹ́ yẹn ni. That is why ẹ ṣe rí pé wọn ò lè rí wọn, kò sí nǹkan lè fi wọn ṣe. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, tẹ́ bá rẹ́ni tó tiẹ̀ dìde tó lóun fẹ́ ṣe, ẹ̀yin Yorùbá ara yín náà lẹ́tún máa gbógun tì. Yorùbá ara wa lásọ yìí pé àṣejù ẹ̀ pọ̀ jù, báwo ni tiẹ̀ ṣe jẹ́ sóun nìkan ni Yorùbá ní? Ẹ̀yin Yorùbá yìí náà ni. Tẹ́ ẹ bá wo ohun tí mò ń sọ, igi kan ṣoṣo ò kì í dágbó ṣe. Láàárín ọ̀sẹ̀ kan, wọ́n pa èèyàn l'Ondo State, about 30, even more than that. Torí mo lọ sí ibi tí wọ́n ti pààyàn, mo bá wọn ṣe pàdé ńbẹ̀. I have my reason tí mi ṣe gbé fídíò ẹ̀ síta. Mo lọ, ẹni tó jó lórí wọn, mo bá ṣe meeting. Àwọn tó jọ jẹ́ olórí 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 nínú àbàwọn, wọ́n wá tí èmi kìíní tẹ̀ ń wò yìí, mo ṣe pàdé pẹ̀lú wọn. Mo béèrè kí ló ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ṣí àlàyé fún mi, wọ́n sọ́tún àná ẹsẹ̀ jẹ́ pé it has been always, gbogbo ìgbà wọ́n máa wá ní attack wọn níbẹ̀, pé ìgbà míì wọ́n lè kó 100, wọ́n lè wá bẹ̀ kán kó bíi 50 lọ. Wọ́n á dẹ̀ gbowó lórí ẹnì kankan wọn, wọ́n lè fẹ́ ẹnì kankan, wọ́n lè gba one one million lórí ẹnì kankan, wọ́n á dẹ̀ kó wọn lọ. Mo dẹ̀ bí wọ́n pé kí lẹ wá wò tó bẹ́ẹ̀ náà? Ẹ pín program yẹn jọ, ẹ má bínú sí mi, network yẹn ló ń ṣe ségesège, ẹ má bínú, ẹ bá mi pín, ẹ ṣàánú ọmọ Lúkà. Kí lẹ ń wò náà tó fi jẹ́ pé wọ́n á wá, wọ́n dẹ̀ kóyàn 20, 30, 40, 50, wọ́n á kó wọn lọ, wọ́n wá máa demand owó. Wọ́n ní kí làwọn lè ṣe, kí làwọn fẹ́ ṣe? Àwọn ò níbọn, àwọn ò ládàá táwọn fẹ́ fi kojú àwọn people yẹn, àti pé nǹkan ìjà tó wà lọ́wọ́ wọn pé kì í ṣe ní táwọn lè dojúkọ. Mo dẹ̀ bí wọ́n ṣe report fúnjọba, wọ́n láàkà ìmọye pé àwọn ọlọ́pàá ibẹ̀ máa ń sọ pé kò kàn wọ́n ni tó ọ̀nẹ́sẹ̀, tó jẹ́ pé wọ́n tún fún wa ní information yìí pé àwọn ọlọ́pàá tòsí ibẹ̀ wọ́n tún gbàbọ̀dè, tó jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn, táwọn people yẹn bá ṣiṣẹ́, wọ́n máa ń fún àwọn ọlọ́pàá yẹn lówó. Yorùbá land, mo ń sọ ní gbogbo ìgbà, mi kì í ṣe òpònú, mi ì ṣe ẹni tí ò ní ọpọlọ, ṣùgbọ́n ìran mi, Yorùbá nìran mi, ó ń ṣàn nínú ẹ̀jẹ̀ mi. Yorùbá first ní lọ́dọ̀ tèmi, kò sí tó kàn mí pẹ̀lú Nàìjíríà tàbí ẹ̀yà mi. Yorùbá first, safety and security of Yorùbá lọ́dọ̀ mi first ni. Kẹ́ ẹ wo bó ṣe ń lọ, àwọn àgbààgbà nínú yín, àwọn tó pa last graduate mẹ́ta náà ló wà nínú wọn, tán kúrò láàrin ìlú gbà tí yóò ṣiṣẹ́, wọ́n wá sínú oko, wọ́n wá ń ṣoko pé káwọn lè jẹ, kán lè bọ́mọ, kán lè bọ́yàwó, ìyá wọn tó wà nílé kán lè tọ́jú ẹ̀. Nínú àwọn tí wọ́n pa, three graduates. Mo ń sọ fún yín ní categorically, mo bá wọn ṣe pàdé, wọn ò sọ fún mi, kì í ṣe rumour o. I can prove it with you. Ògún tó dáyàn lójú lèèyàn fi gbárí. Nọ́mbà olórí àbá wọn wà lọ́wọ́ mi. Ìyá tó jẹ́ bí igbákejì wọn, obìnrin ni, tó jẹ́ bí igbákejì bàbá tó jó lórí àbá yẹn, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi. Mo gba nọ́mbà àwọn méjèèjì. Now, tí gbogbo wàhálà yìí bá ń ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Kó tó di pé wọ́n ṣe election ló ti ń ṣẹlẹ̀, náà ti ń jíyàn gbé, náà ti ń pààyàn. Àwa ìjáde a sọ fún yín. Mo ní ẹ̀yin ọmọ Yorùbá, election ò lè solve problem wa. Ọmọ yín ìbá Jésù Kristi, ìbá àjọ ọmọ Yorùbá, tẹ́ ẹ bá gbé pé kó lọ ṣèjọba nínú Nàìjíríà tá a wà yìí, kò sí nǹkan tó máa ṣe fún yín, kò sáǹfààní tó máa fún yín. Ẹ máa lẹ́ lóko ní, torí pé kí ni? Ìpìlẹ̀ irọ́, ìpìlẹ̀ èké ní Nàìjíríà tá a wà nù ẹ̀. The foundation of Nigeria was laid based on the lies and deceit. Mo sọ, àwọn tó fẹ́ kojú mi kojú mi, wọ́n ní ọ̀dàlẹ̀ ni ẹ́, ìkà ni ẹ́, ọ̀rọ̀ gbógun tọmọ Yorùbá, ó support ọmọ Yorùbá. Mo sọ with boldness wípé Tinubu kì í ṣọ̀tá mi, ṣùgbọ́n kò ní help tó lè ṣe fún yín. Ẹ lọ wo fídíò wọn wà online. Mo ní tí Tinubu bá fẹ́ ràn yín lọ́wọ́, at worst, kó fún yín ní chief of army staff, kó fún yín ní chief of this staff, kó fún yín ní chief of tọ̀hún, kó fún yín ní minister of this, kó fún yín ní minister of that, kó gbé ti bí wá, kó gbé tọ̀hún wá. Mo lóore tó lè ṣe fún yín nìyẹn. Tó bá dẹ̀ ṣe gbogbo wọn yẹn, àwọn tó bá fún ní post wọn yẹn, ìdílé wọn ni wọ́n máa fi mọ̀ wọn, ò lè oore wọn ò lè dọ́dọ̀ ti yín. Now tí president tó wájú ọmọ Yorùbá tó ti wá jẹ, látọjọ́ tó ti jẹ, ó ti fún yín ní chief of army staff, ó ti fún yín ní chief of police, olórí àwọn ọlọ́pàá, inspector general, ó fún yín ní olórí àwọn custom, ó fún yín lólórí prison, ó fún yín lólórí immigration, ó fún yín lólórí DSS. Gbogbo wọn ní Yorùbá. Síbẹ̀síbẹ̀ wọ́n máa ń pa yín nílẹ̀ Yorùbá lójoojúmọ́. Ó inú ń bí mi. Síbẹ̀síbẹ̀ wọ́n máa ń jí yín gbé nílẹ̀ Yorùbá lójoojúmọ́, pẹ̀lú pọ́mọ yín lólórí ọlọ́pàá, pẹ̀lú pé ọmọ yín lólórí sójà, pẹ̀lú pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá lólórí DSS. Síbẹ̀síbẹ̀ wọ́n máa ń pa yín lójoojúmọ́, wọ́n máa ń jí yín gbé. Ṣùgbọ́n níjọ́ kìíní àná, nígbà tí mo sọ fún yín pé títí 15 Tinubu kó bá jẹ president, kò lóore tó fẹ́ ṣe fẹ́yìn ọmọ Yorùbá, ẹ wá sọ fún mi, oore wo ni Tinubu ló ń ṣe fún ẹ̀yin ìran Yorùbá lẹ́nu? Mo wà nínú TikTok yìí níjọ́ kan, mo já sí ọ̀dọ̀ àwọn kan tó ń ṣe program. Mo máa ń wọbẹ̀ láti lè kéde ọ̀rọ̀ Yorùbá nation fún wọn. Ṣùgbọ́n ibẹ̀ náà mo tún discover pé ọ̀tá pọ̀ ju enemy lọ fún Yorùbá nation. Wọ́n dìde ogun, wọ́n ní torí pé mi ò support, wọ́n ní mi ò support Tinubu, so therefore wọ́n ní Ìgbò ni mí, wọ́n ní mò ń bá Ìgbò ṣe, pé ọ̀rẹ́ Ìgbò ni mí. Mo fẹ́ ọ̀tá mi fẹ́ máa sunkún, mo àìgbà mí kẹ́ ẹ. Kò dẹ̀ sí tó fàájú pé èmi ni mo lọ bẹ́ẹ̀, pé èmi ni mo fẹsẹ̀ mi wọ́ wá síbí yìí tí mo wá rí ẹ̀gbin ẹnu tèmi náà, wọn ò fi àkísà jó o. Mo bàjẹ́ gan-an tó bá kan ti ọ̀rọ̀ àjọmọ́ pò ó lẹ̀, a máa mú lẹ̀ pò ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà mo wò pé wẹ́ẹ́, òye ni òye wọn, ẹjẹ̀ ńlá yé wọn. Mi ò kì í ṣọ̀tá Tinubu. Kí ni mo fẹ́ ṣọ̀tá ẹ̀ fún? Èmi àti ẹ̀ ò ní kankan dùn. Ọlọ́run ti gbé dé the peak. Kò sí nǹkan tí Tinubu lè ṣe mọ́ láyé ju pé kó jẹ president. Kò tá ní dọ́lọ́run. Lẹ́yìn Nàìjíríà president, kí ló tún fẹ́ jẹ? Kò ní jẹ president àgbáyé. And I don't have any grudges against him. I don't have any reason to have grudges against him. It's not kò ṣe governor mi rí, governor Èkó ló ṣe. Ó wá ṣe president Nàìjíríà. Àwọn kan dẹ̀ dìde, wọ́n kọjú mi, ah, ìwọ ló kórìíra ẹ̀, ó ń bàjá. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé ẹ lu ọpọlọ yín, èmi ò níjà kankan pẹ̀lú Tinubu. Mo ń sọ fún yín ní pé Tinubu ò lóore tó lè ṣe yín, nítorí àgbékalẹ̀ Nàìjíríà ò lè jẹ́ kí Tinubu ṣe yín lóore. Now ẹ wá sọ fún mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi lọ́wọ́lọ́wọ́, oore wo ni Tinubu ló ṣe ìran Yorùbá? Oore wo ni ìpa Tinubu ṣe fún onígbègbè àbíbà náà ṣe ń pòwe? Kí lóore tí Tinubu ṣe fọmọ Yorùbá? Ọmọ yín lọ̀gá ọlọ́pàá, síbẹ̀ wọ́n ń kidnap yín, wọ́n ń pa yín. Ọmọ yín lọ̀gá immigration, síbẹ̀ wọ́n ń kidnap yín, wọ́n ń pa yín. Ọmọ yín lọ lórí army, wọ́n ń kidnap yín, wọ́n ń pa yín. Ọmọ yín lọ lórí DSS, wọ́n ń kidnap yín, wọ́n ń pa yín. No, ẹ jòkóó kẹ́ ẹ ro àròjinlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jòkóó ẹ ro àròjinlẹ̀, ẹ̀yin youth, ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi. Eléyìí ń sọ̀rọ̀ ìkórìíra, kì í sọ̀rọ̀ pé mò ń bínú sí Tinubu, kì í sọ̀rọ̀ pé mò ń bínú sẹ́nikẹ́ni. Ṣùgbọ́n ìbéèrè tẹ́mi sọ tí mo sọ fún yín lọ́jọ́ kìíní àná, mo tún tún béèrè lọ́wọ́ yín: ṣé ìbò ló yẹ kẹ́ ẹ jà fún nígbà yẹn ni? Àwọn kan ní we need political power. Tí o bá ṣe political power, kò sí nǹkan tá a lè ṣe. Ọmọ wa gbọ́dọ̀ jẹ president, òun ló máa bá wa pín. Àwọn òpònú àpọ̀dà ayírádà tọpọlọ wọn dúdú, irú wọn ló máa ń sọ wípé
Tí Tinubu bá débẹ̀, á pín. Àwọn tọpọlọ wọn doríkodò tàbí tí wọn ò tiẹ̀ lọ́pọlọ, tí ò sí kankan ní ọpọlọ wọn, irú wọn ló máa sọ yí pé Tinubu máa pín ìjọba tó bá débẹ̀. Àwọn tó gọ̀ tán fọ̀ fún tán gbé mu. Ẹ ní sùúrù, ẹ̀yin ọmọ Yorùbá. Ṣé ẹ̀yin gbàgbọ́ wípé Nàìjíríà máa dáa àbí bẹ́ẹ̀ kọ́? Well, oníkálukú ló free láti gba ohun tó bá wù ú gbọ́. Oníkálukú ló ṣe kí ni? Oníkálukú ló free láti gba nǹkan tó bá wù ú gbọ́. Ṣùgbọ́n èmi ò ní fi mi ní pọ́njẹ̀bẹ̀ lákìsà fún yín, mi ní pa irọ́ fún yín, màá sọ òtítọ́ fún yín, torí òtítọ́ máa ń lékè ni. Bí ayé àti ọ̀run bá máa kọjá, Nàìjíríà ò lè dáa, kò lè yí padà láyéláyé. Káyé àtọ̀run tá a fi kọjá lọ, kò sí ní tó lè mú Nàìjíríà dáa láyé. Ìdí ni wípé, kò tí ẹ sọ̀rọ̀ pé ìdí ni wípé gbogbo ẹ̀ ìdí yẹn lẹ mọ̀. Àti dúdú àti funfun, ìbárẹ̀wò ló fẹ́ wà ń bẹ́ẹ̀? Ẹgbẹ́ dúdú, ẹgbẹ́ pupa, ẹgbẹ́ funfun, ẹni ìbárẹ̀ máa wà láàrin wọn. Dúdú àti funfun, wọn ò lè rẹ́. Pupa àti dúdú, wọn ò lè rẹ́. Kò sí ìbárẹ́ tó lè wà ń bẹ̀. The more tí Ìgbò á máa jẹ́ Ìgbò, tí wọ́n ní àṣà tiwọn, tí wọ́n lédè tiwọn, with almost 50 million people tán jẹ́ ọmọ Ìgbò, tí Yorùbá ń jẹ́ Yorùbá, tí wọ́n ní èdè, tí wọ́n dẹ̀ ní àṣà, with over 60 to 70 million people, táwọn Haúsá àti Fúlàní dẹ̀ máa jẹ́ Haúsá wọn, tán dẹ̀ máa jẹ́ Fúlàní, tí wọ́n dẹ̀ máa ní èdè wọn pẹ̀lú àṣà wọn tí ò yí padà, with over 70 to 80 million. Kò sí lábẹ́ ọ̀run ẹ, kò sí, Nàìjíríà ò lè develop, wọn ò lè gbọ́ra wọn yé láyé, Nàìjíríà ò dẹ̀ lè lọ síwájú. Fúlàní tó ń attack yín, ṣe bí ọmọ Nàìjíríà ló ṣílẹ̀kùn fún wọn pé kán wọlé? Àbí kì í sọ ọmọ Nàìjíríà ló ṣílẹ̀kùn fún wọn? Ṣé bọ́mọ Nàìjíríà ló sọ pé kán máa bọ̀, pé ilẹ̀ nílẹ̀ wọn, ilé nílé wọn, ẹ máa bọ̀, ẹ wọlé wá? Ṣé bọ́mọ Nàìjíríà ni? Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Mo ń sọ eléyìí fún yẹn lọ́kọ́. Today is third day of April 2020. Onítìrìtì ó ti gbé nǹkan. Today is third day of April 2025. Kì í tún ṣe 2020 rú mọ́. Oh God. Ẹ lọ kọ sílẹ̀. Wọn ò tí ì pààyàn o. Ẹ tí ì rí kíní kankan wọ, ẹ tí ì rí anything. Wọn á pa yín, kò sí ní tẹ́ máa ṣe. Ẹ kàwọ́ lẹ́rán tẹ́ mọ̀ wò náà ni. Wọ́n á pa yín, wọ́n á pa ọmọ yín, wọ́n á pa ìyàwó yín lójú yín. Ẹ wà ń bẹ̀ báyìí, wọ́n dẹ̀ máa fi ọ̀bẹ wọn máa dúnbù wọn lójú yín. Àsìkò tó yẹ kẹ́ ẹ dìde, olóṣèlú lẹ̀ ń lé, ìṣe lẹ̀ ń káwọ́ yín mọ́ra, kò sí ní tó máa ṣẹlẹ̀. Ẹ tí ì mọ kinní kankan. Kàrí aníwọ̀rì mọ́rin ooru wàhálà, ẹ tí ì rí anything. Yorùbá ni mí, Yorùbá nìran mi, ẹ̀jẹ̀ Yorùbá ló ń ṣàn lára mi, àtọ̀tún mi àtòsì mi, full blooded Yorùbá ni mí. Ìdí tí mo ṣe ń sòtítọ́ fún yín nìyẹn. Ìdí tí mo ṣe ń yànnàná ọ̀rọ̀ fún yín nìyẹn yín pé Yorùbá, ẹ jà, ẹ dìde, ẹ gbára yín. Àwọn pípì yìí lo ọgbọ́n àgàbàgebè, wọ́n gba ilẹ̀ Haúsá lọ́wọ́ àwọn Haúsá. Lẹ́ni àwọn Haúsá ò lágbára, wọ́n ti overpower Haúsá, wọ́n ti overshadow Haúsá. Ẹ lè pe Haúsá lẹ́ni kẹ́ mọ́ pé Fúlàní. Tí wọ́n bá send position 10 sí ilẹ̀ Haúsá, Fúlàní máa kó mẹ́sàn-án nínú ẹ̀. If care is not taken, wọn á kó gbogbo mẹ́wẹ̀ẹ̀wá. Ọmọ Yorùbá, Ẹ jí lójú oorun, ẹ ti sùn jù. Ẹ jí lójú oorun. Ẹ jí lójú oorun. Ó dìgbà tán bá ń wọnú ilé tán pa ọmọ yín tán lójú ayé yín. Ṣé mọ̀ pé mò ń sọ báyìí? Ẹ lọ kọ déètì èní sílẹ̀. Èyí tẹ́ ẹ rí wọ̀nyẹn kékeré ni. Wọ́n á pa ọba, wọ́n á pa ìjòyè, wọ́n á pọ́mọdé, wọ́n á pa àgbà. Wọ́n ti ní àwọn láàárín yín fúnra ara wọn, wọ́n ti láwọn èèyàn síbẹ̀. Oyè kò kàn mí kò kàn mí tẹ̀yìn ọmọ Yorùbá ń jẹ. Yorùbá ń parẹ́ lọ lójú yín, ẹ mọ̀. Kò dìgbà tí ilẹ̀ bá ṣá náà fi sọ pé ìlú ń parẹ́, àṣà yín ń parẹ́ lọ, àwọn tó jù yín lọ ń gbalẹ̀. Every street, àwọn ìpàdé tó yẹ kẹ́yìn lọ́balọ́ba kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ jà, kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ fohùn yín ṣọ̀kan. Olè olè, jẹkúdújẹrá, àìnítẹ́lọ́rùn, ìmọ̀tara ẹni nìkan ó bá yé gbogbo yín jẹ́. Ẹ lè sọ̀rọ̀. Gbogbo street pátá ní gbogbo ìlú, àwọn Fúlàní ti gba gbogbo ibẹ̀. Ibẹ̀ náà tó ìsọ wọn dà sí báyìí. Ọmọ Fúlàní á máa ta tòmátò, ọmọ Yorùbá ò lè ta tòmátò mọ́. Ẹ wo street by street, wọ́n ti tò dà síbẹ̀. Èyí tó ń ta tòmátò ń ta tòmátò, èyí tó ń ta èso á máa tèso. Wọ́n á wá papọ̀ sójú kan, wọ́n á tò rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Àánú yín ń ṣe mí. Ẹ pín program yìí, ẹ bá mi pín káwọn tí ò tí mọ̀ pé mo ti dé lè mọ̀ pé mo dé. Àti mọ̀ pé àwọn ti TikTok ò wá lé ní, wọn ò wá, kò sí wàhálà. Wọ́n ń position ara wọn sí gbogbo strategic place. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá ló dẹ̀ pòwe o, àbọ̀wé yẹn àbí kì í ṣe Yorùbá ló lòwe ni tó ní ojú báyìí lálá kan fi í sọ́rí? Àbí kì í ṣe Yorùbá ló lòwe tó sọ wípé pánsá ò fúnra ó já síná, wípé agbọ́n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dèèyàn? Àìfúnra àgbàlagbà ló mú kàgbàlagbà ó jì sí kòtò. Àbí kì í ṣe Yorùbá ló ń pòwe wọ̀nyẹn ni? Yorùbá, ẹ fúnra. Àwọn pípù pẹ̀lú ìròyìn tẹ́ ẹ̀ ń gbọ́ lójoojúmọ́, pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń gbọ́ ní gbogbo ìgbà lórí security issue, those people wọ́n ń place ara wọn sí gbogbo àwọn strategic position nílẹ̀ Yorùbá. Tó bá ti rí pé bíi pé street yẹn wọnú lọ, wọ́n á dúró sí ọ̀gángan edge of that street, wọ́n á máa tajà. Eléyìí tó ń ta mẹ́ṣáì, wọ́n á máa dín dómì àti búrẹ́dì. Àwọn ara wọn, wọ́n á máa kọ́kadà wá bẹ̀, wọ́n á máa jẹ́, wọ́n á máa fún ibẹ̀, wọ́n máa fún wọn ní information, wọ́n máa disseminate information fún wọn bọ́n ṣe máa ṣe, bọ́n ṣe máa mọ̀. Ní àárín àwọn tó ń gbénú igbó, tó gbà gbogbo inú igbó yín, wọ́n wá sí ìgboro wá síbẹ̀, wọ́n á gbọ́kadà wọn wá bẹ̀, wọ́n á jẹ, wọ́n á mu, wọ́n á ro oúnjẹ dání, wọ́n á tún padà wọnú igbó yẹn. Ẹ lọ́lọ́pàá o, ẹ ní security, ẹ ní gbogbo ẹ̀. Every corner, nooks and crannies of the city, wọ́n á place ara wọn dà sí gbogbo ibẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jí àgbààgbà, ẹ̀ ń wòran o, kò sí tẹ́ ẹ ṣe o. Ẹ lọ kọ̀rọ̀ mi lẹ̀, wọ́n sì máa pa yín sẹ́ẹ̀. Mo fọlọ́run búra fún yín, wọn ò tí ì bẹ̀rẹ̀. Tó bá tún máa pa yín next, màá tún wá, màá tún ṣe program, màá tún sọ fún yín pé wọ́n tún ti pa díẹ̀ o, ẹ kú oríire o. Wọ́n ti pa ẹbí mi. Yes, wọ́n ti pa ẹbí mi, wọ́n pa family mi, wọ́n kidnap family mi, wọ́n pa ẹni tó ti fún mi lẹ́ran jẹ. Wọ́n kidnap ẹ̀ ní January, wọ́n pa, wọ́n fi ìbọn, wọ́n fi tú ìfun ẹ̀ síta. Mo sọ jáde fún yín ní January. Ó jọ máa kan gbogbo wa ni, kò ní yọ anybody lẹ̀, gbogbo wa ló jọ máa kàn. Òun ló bí òwe màkànmàkàn lóye kàn, bó ṣe máa kanra Ìwó la ṣe kanra Ẹ̀dẹ. Kò sẹ́ni tí ò ní kàn.
Ké láàárọ̀, á ké lọ́sàn-án. Gbogbo eléyìí ló kàn bí mi nínú. What is the essence of my shouting? This is a page I have. I can use it for any other thing. Mo lè fi dára tó wù mí, ní sì mọ jẹun. Ṣùgbọ́n Yorùbá ní ìrọ̀rùn igi ìrọ̀rùn ẹyẹ, ìrọ̀rùn ẹyẹ ìrọ̀rùn igi. Bára ò bá rọkùn, ara ò lè rẹ́dì yẹ. Bá a bá sọ pé ká lọ sùn, ká ló mẹni tó máa kàn lọ́la. Ọlọ́run má jẹ́ kí aburú ó kàn wá. Three graduates, inú ìyá ń dùn pé òun bímọ tó lọ school. Ńgbà tó ọmọ wáṣẹ́ tí ò ríṣẹ́ ṣe, ó gbọ̀nà oko lọ, ó ṣe oko. Wọ́n pa ọmọkùnrin yẹn, àwọn mẹ́ta tó jẹ́ graduate, 20 people ni wọ́n pa lọ́jọ́ kan ṣoṣo. Yàtọ̀ sáwọn tí wọ́n ṣe léṣe tí ò kú, tí wọ́n mú jẹ tán mórí bọ́. But àwọn tó kú tí wọ́n confirm òkú wọn, gẹ́gẹ́ bí olórí àbàyẹn ṣe sọ fún mi, 20 tí wọ́n kó òkú wọn sílẹ̀ lódindi lódindi. Lẹ́yìn yẹn, wọ́n ṣẹ̀ wá padà lọ, wọ́n ṣẹ̀ tún pa èèyàn bíi mẹ́rin míì tán ṣá àwọn wọ̀nyẹn wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣé ẹ rí, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí wàhálà. Ó jìjọ àkàn ní gbogbo alájọ kan. Ńjọ́ tó bá tún ti wá pààyàn mí báyìí, màá tún wá sọ́dọ̀ yín, màá tún sọ fún ọpẹ́ o, wọ́n tún ti pa díẹ̀. Ntọ́rọ̀ yín gbà nìyẹn. A tún fi catch cruise, a tún fi ṣe skit. A tún fi ṣe skit. Ẹ lọ gbọ́ kẹ́ ẹ kọ sílẹ̀. Gbogbo ẹ̀yin onífíìmù bíi tèmi tí mo ẹ mọ̀ pé mi ti ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wọn ni. Gbogbo yín kò ì tí ì sún kàn yín ni. Ń bọ̀ wá kàn yín, ó ti fẹ́ẹ́ dọ́dọ̀ yín. N bá ti ń ké sí yín tipẹ́tipẹ́, gbogbo wọn ni mo bá sọ̀rọ̀ nínú location tá a lọ yẹn, àwọn tó jẹ́ àgbààgbààgbà nínú wọn. Mo sọ tèmi fún wọn, ẹ tí ì rí anything. Ó kù tìǹtìǹ ni a máa dọ́dọ̀ wọn, a máa wọlé wá bá yín lẹ́yọ̀lẹ́yọ̀ ni. Tí wọ́n máa gé orí yín, wọ́n máa gbé lọ, wọ́n lọ, wọ́n máa gbé lọ, wọ́n wá máa display ẹ̀, wọ́n máa fi ṣakọ, wọ́n máa fi bóòsì pé yé òòrò orí Yorùbá tí èmi nìkan ṣoṣo ti gé ni, mo ti gé orí Yorùbá 50. Ẹ lọ kọ sílẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Tó bá ti ń gé lọ, wọ́n máa hàn gé ẹ̀. Á dàbí ìgbà tán bá ń gba star ni. Ìmí àhàǹgì mẹ́rin, àrélé tá hàǹgì 10, á ní gbókun 10. Ìmí àhàǹgì 50, á ní 50 lòun ti gbà, òun ti gbógun 50, á ní òun general lòun. Ìmí àhàǹgì 100. Orí ẹ̀yìn wọ̀nyí náà máa gé. Ẹ bá sọ pé mo ń ṣẹ́ pé orí yín ò pé, orí yín náà máa gé lọ, tó máa fi gbókun, tó máa fi gba star. Torí pé kí ni a ní kẹ́ ẹ dìde ń sìn yẹn kọ̀, ẹni kò kàn yín. Mo ti jáde, mo ti fún yín ní strategy mẹ́ta tí Fúlàní ń lò, kò jọ yín lójú, kò dẹ̀ pọn dandan kẹ́ ẹ tẹ̀lé. Ṣe mọ̀, it's not a must. Who am I? Ta ni kí ni mi, kí ni kò lómi, ta ló mọ̀ mí lẹ̀ Yorùbá? Ta mọ̀ wá, kí la jẹ́? Tẹ́ fẹ́ fi gba ọ̀rọ̀ mi tó fi jọ́rọ̀ mi lẹ́wàá tẹ̀lé. Anybody tó bá wọ anybody ni kò gbà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú bí ọṣẹ wípé o ó kù tí wọ́n máa dọ́dọ̀ ti yín náà. Ṣé bá ń sọ fún yín, ẹni ká gbẹnu lọ. Ṣùgbọ́n àwa máa gbìyànjú gẹ́gẹ́ bọ́lọ́run ṣe pé wá, àní sinmi. Tí Ìgbòho bá sọ fún yín pé òun máa dá jàjà, ó ń tàn yín jẹ ni. Moreover, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá kò fi ọjọ́ kan sọ́rí pé ẹ má wọ́rì, má jà fún yín. Ní tó máa sọ ni pé ẹ dìde, ẹ jẹ́ ká jọ dìde, ká jọ jà fẹ́tọ̀ wa, ká jọ gbára wa lẹ̀. Tọ́mọdé yẹn máa sọ fún yín nìyẹn. That is to tell you yìí pé àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Kì í ṣèjà Tọ́láyọmí Kóìkí nìkan lè jà, kì í ṣèjà Ọmọlúkà nìkan, Kì í ṣèjà bàbá Èkìtì nìkan, kì í ṣèjà olóyè Sunday Ọmọdéyẹmọ nìkan, Ìgbòho Òòṣà, kì í ṣèjà ẹ̀, kì í dẹ̀ ṣèjà tí bàbá Akíntóyè nìkan fẹ́ jà fún yín. Ìjà tí gbogbo wa máa jọ jà ni. Ẹni tó bá létí ni kó gbọ́, ẹni tí ò bá dẹ̀ ready láti gbọ́. But kíní kan ni mo mọ̀ tó dá mi lójú: bí ọgbọ́n bí ọgbọ́n, Fúlàní á máa wọlé tọ̀ yín wá, wọ́n máa pa yín, wọ́n máa pa yín, wọ́n máa reduce pop. Ṣé ẹ mọ iye tó ti reduce nínú population yín? Ṣé ẹ mọ iye? Àìmọye ìgbà tí wọ́n ti wọ inú abà tí wọ́n ti pààyàn. Bàbá tó jọ lórí abà yẹn sọ fún mi pé kò sí ní láàárín oṣù sóṣù mẹ́rin márùn-ún, abà kan tí ẹ wà tó jẹ́ pé gbogbo wọn ti sá lọ ńbẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, mo fi àwọn alálẹ̀ búra fún yín. Bàbá yẹn fúnra àti ìyá yẹn, wọ́n sọ fún mi ipò díndín abà kan, àwọn tó wà ńbẹ̀ gbogbo wọn sá, kò séyàn kankan nú abà mọ́. Mo ń sọ ilé fún yín kó má dàbẹ́ pé ṣe ni mo wá sọ àsọdùn. Odindi abà kan, nígbà tán ti fẹ́ yanjú wọn tán, gbogbo wọn sá. Ní odindi abà, kò sí bóṣù bá ṣe máa parí, wọ́n á wá bẹ̀, wọ́n á múyàn. Tí wọ́n bá kó èèyàn 10 lọ, ó lè jẹ́ mẹ́jọ ló máa padà, wọ́n á pa méjì nínú wọn. Tàbí pàtó bá máa tọ́ṣọ wọn, tó máa fi yà di ayé wọn, àwọn èèyàn lè kú síbẹ̀. Ẹni tó síkì tẹ́lẹ̀ tán tún kidnap lọ, tí ò ráyè lógun, tí ò ráyè tọ́jú ara ẹ̀, á wá kú sàkàtà wọn bẹ̀, wọ́n á dẹ̀ sin síbẹ̀. Ṣé ẹ mọ̀ oye tí wọ́n ń reduce nínú population ẹ̀yin ọmọ Yorùbá lójoojúmọ́, lọ́sẹ̀ọ̀sẹ̀, lóṣooṣù? Ṣé ẹ mọ̀ iye bí wọ́n ṣe reduce ẹ̀? Ẹ má rò pé Ondo State nìkan náà ti ṣe. Bọ́n ṣe ń ṣe l'Ondo State náà ṣe ní Ìkòròdú. Wọ́n pè mí láti Ìkòròdú last month yìí, ó lóye tí wọ́n sì pa ní Ìkòròdú. Àwọn igbó tó wà láàárín Ìkòròdú àti Ṣàgámù, ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọ̀nà yẹn dáadáa, mi mọ̀ tán pé gbogbo igbó tó wà láàárín, tẹ́ bá kúrò ní Ṣàgámù tẹ́ ń lọ Ìkòròdú, àwọn ìlú títí títí gbogbo igbó wọ̀nyẹn, wọ́n ti pààyàn tí òun ṣe bíi 10 sí 15, tó jẹ́ almost 10 to 15 ni wọ́n pa láàárín ọ̀nà yẹn. Wọn ò jẹ́ k'anybody gba, ìjọba ò kéde ẹ̀, wọn ò pariwo. The same thing àwọn abúlé tán ti pààyàn l'Ondo State yìí, kì í ṣe pé ọ̀sẹ̀ tó lọ yẹn náà ṣe bẹ̀rẹ̀ sí ní pààyàn. Wọ́n ti ń pààyàn dáadáa, ọjọ́ 2, ọjọ́ ẹyọ kan, ọjọ́ 3, bọ́n ṣe ń pa wọ́n nìyẹn. Tí ò dẹ̀ sí ní tó ṣẹlẹ̀, tí wọn ò dẹ̀ ké, tí wọn ò dẹ̀ lè jà. Fúlàní attack èèyàn, tí n bá ń sọ̀rọ̀ mo mọ tí mò ń sọ. Fúlàní attack èèyàn, ẹni yẹn wá wà powerful, bóyá wọ́n ní retire sójà, ó over power Fúlàní yẹn, ó wá pa Fúlàní. Ọlọ́pàá dẹ̀ wá arrest ẹ̀, wọ́n gbé lọ sí court, wọ́n dẹ̀ dájọ́ fún pé kán lọ pa á ní court. Nàìjíríà tẹ́ wà nú ẹ̀, ìlú tó lọ́ba tó níjòyè. Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá, mo mọ̀ pé inú yín máa dùn, ẹ máa gbàlù ní apààyàn ni ó tọ́ sí kan pa. Ẹ̀yin Yorùbá, mo mọ̀ pé máa ṣe jù yẹn lọ. Uromi tí wọ́n ti pohùn pọ̀, tí wọ́n fohùn ṣọ̀kan, máa bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú wọn ò ní rẹ́ nìkan musa kaná bọ̀ bẹ́ẹ̀ wọ́n fẹ́ wá múyàn. Ẹ́ mo lè fi gbogbo ohun tí mo ní bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú yín, wọn ò ní rí ẹnì kan pínì, wọn ò ní rí mú. Àwọn wọ̀nyẹn wọ́n fi ìmọ̀ ṣọ̀kan ní, wọ́n fi ohùn ṣọ̀kan ní wípé enough is enough. Abẹ́ rò pé ọjọ́ yẹn ni ọjọ́ àkọ́kọ́ tí wọ́n máa kọ́kọ́ wá attack wọn nílùú wọn ni, káwọn fúnra wọn tó dìde. Ẹ mọyì ọmọ ìlú wọn tí wọ́n á ti pa ni káwọn tó sọ pé rárá, kò jọ mọ́. Ẹ mọyì ni. Ẹ̀yin Yorùbá wá ń kọ́, àánú yín ṣe mí. Ẹ gbọ́, àánú yín ò ṣe mí. Táyọ̀ Adélékè, thank you, God bless you. It's not over until it is over. Of course, yes. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Orin Ọmọlúkà, ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò ti tó, ẹ̀ta gírí. Yorùbá, Ẹ kíyè sára, mo bẹ̀ wò, ẹ ò rí gbòdò mi gbá rèrè. Odò ń gbá rèrè o. Wọ́n lábọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú àdó dindi, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ọmọlúwàbí kankan ò sí mọ́. So therefore, ẹ lè sọ àbọ̀ ọ̀rọ̀ fún odindi ọ̀rọ̀ lẹ máa sọ. Odindi ọ̀rọ̀, torí pé kí ni etí gbogbo bá a ti ń gbí tá a ti ń sọ, bó ṣe ń gbà tọ̀tún wọn ń wọlé ló ń gbà tòsì jáde. Àánú àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá máa ṣe mí o. Ẹ wọ̀ ọ̀la yín at risk. Look at your future. Your future is at risk. Ọ̀la yín nìyí tí wàhálà wà nú ẹ̀ yìí. Mo ń sọ dàbí eré, àfàìmọ̀ la máa gbúròó tó ń jẹ́ Yorùbá mọ́ nígbà bá yá. Ẹ máa gbọ́ Yorùbá, bóyá Ìgbò ló kọ́ńkà apá kan, ẹ máa gbọ́ Yorùbá Ìgbò. Bóyá Fúlàní ti kọ́ńkà apá kejì, Yorùbá Fúlàní, Yorùbá Fúlàní, Yorùbá Ìgbò. Already there is Yorùbá Fúlàní báyìí ní Kwara. Ẹ mọ̀ rí táwọn ọmọ Kwara á dìde, àwọn ọmọ Ìlọrin, wọ́n mọ̀ sọ fún ẹ pé Yorùbá Fúlàní làwọn, Yorùbá Fúlàní, Fúlàní Yorùbá làwọn. In fact, ọjọ́ tí mo gbọ́rọ̀ yẹn, ara mi dẹ̀ ń gbọ̀n. Mo ní ẹ gbà mí torí Ọlọ́run, kí ni Yorùbá sọ́ra wọn dà? Yorùbá Fúlàní làwa ní Ìlọrin. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ ó máa máa sún bọ̀ ní. Á dàbí eré, á sún wọ Ọ̀yọ́, á sún wọ Ògbómọ̀ṣọ́, á wọ Òṣogbo, á wọ Iléṣà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó délẹ̀ Yorùbá tán. Ẹ máa gbọ́ Yorùbá Fúlàní tàbí Fúlàní Yorùbá. Àwọn Fúlàní ti ń jó orúkọ Yorùbá, wọ́n ń jẹ́ orúkọ Yorùbá. Mo sì dúró lórí ọ̀rọ̀ mi. Àwọn tó sọ pé Yorùbá wà lára àwọn tó ń kidnap, àwọn tó ń jíyàn gbé, mí ní Yorùbá ò sí lára àwọn tó ń jíyàn gbé, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé most of àwọn tẹ́ ẹ rí yẹn tẹ́ ẹ pè ní Fúlàní, orúkọ Yorùbá ni wọ́n ń jẹ́. Kì í wá ṣàwọn nìkan, àtọmọ Ìgbò. Mo gbéṣẹ́ fọmọ Ìgbò kan lánàá, ó fẹ́ bá mi ṣiṣẹ́. Mo wá ní kó send account sí mi, ó send account. Ẹ béèrè pé orúkọ wo mo rí. Mo rí Chibuzo Ọmọ́táyọ̀, Chibuzo Ọmọ́táyọ̀ Chukwunọ̀run, àbí ṣé Chukwu gbogbo èṣù. And this is a man tí mo mọ̀ dáadáa pé Ìgbò pọ́nbélé ni. Ó ń jẹ́ orúkọ ọmọ Yorùbá. Tí wọ́n bá béèrè orúkọ ẹ̀, tẹ́ ẹ bá gbọ́ Yorùbá ẹnu ẹ̀, ẹ lè ever believe ẹ̀ pé kì í ṣe ọmọ Yorùbá. Tí wọ́n bá wá pàdé ẹ̀, tí wọ́n bá béèrè pé kí lorúkọ ẹ̀, á ní Táyọ̀ lorúkọ òun. Nígbà tẹ́yìn náà bá dẹ̀ gbọ́ Yorùbá ẹnu ẹ̀, ẹ ní believe pé kì í ṣe ọmọ Yorùbá. Tó bá yẹ kó lọ jalè, tó lọ ṣe criminal act, tí wọ́n bá gbà mú pé "What is your name?", ó lè sọ fún wọn pé Ọmọ́táyọ̀ Adébísí lòun jẹ́. Tí wọ́n bá dẹ̀ ń gbọ́ Yorùbá ẹnu ẹ̀, ó tán. Torí pé kí ni? Ẹ̀yin Yorùbá lẹ̀ fúnra, pánsá tí ò fúnra tó jóná. Fúlàní ń jorúkọ yín, ó dẹ̀ ń ṣe àwọn nǹkan tó wù, ó dẹ̀ mú jẹ. Ìgbò ń jorúkọ yín, wọ́n dẹ̀ ń dára tó wù wọ́n, wọ́n dẹ̀ mú jẹ àwọn ẹ̀tọ́ yín. Wọ́n ń forúkọ yín, wọ́n ń jẹ́ orúkọ yín, wọ́n fi ń jẹ́ mọ́ yín lára. Ọpẹ́ ní fọ́lọ́run Olódùmarè, torí pé kí ni, mo ti padà dé, mo tún bọ̀ lọ́la. Agbára Ọlọ́run, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, a ní stop mọ́, a mọ̀ fọn rere ẹni. Gbogbo bá a bá ṣe ń rìn, gbogbo àwọn tá a bá ń contact, màá máa gbé wá sọ́dọ̀ yín bí, màá wá máa sọ fún yín bí, màá mú fídíò wá. Ṣùgbọ́n tó bá jẹ́ fídíò tí mo fi pé kò yẹ kí n play fún yín, mi ní play ẹ̀. That is me for you. Fídíò tó bá yẹ kí n gbé fún yín, mi ní gbé wá. But I can assure you pé níbi tọ́rọ̀ dé dúró yìí o, ọ̀rọ̀ ti dójú ẹ̀. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ pín program, ẹ jẹ́ káwọn tí ò mọ̀ pé Ọmọlúkà ti padà dé lè mọ̀ pé mo ti padà dé o. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan ipe iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí ó kò. Fíìmù mi tuntun, Fíìmù tuntun tọmọlúkà fẹ́ gbé jáde, Àsìndẹ̀mọ́dé. Àsìndẹ̀mọ́dé ni táìtù ẹ̀, Àsìndẹ̀mọ́adé. Kò ní pẹ́ jáde sọmọlúkà Great TV, bẹ̀lẹ̀ tí máa wò ó, máa wò ó dọ́nà kó máa wò parí o. Tó bá tiẹ̀ ti ń wò lọ, ò ní fẹ́ miss ẹ̀. Àwa mọ̀ nípa movie dáadáa, máa ń wo movie, mo dẹ̀ máa ń observe. So ẹ mọ̀ pé kí n tó lè ṣe yẹn, mo mọ iṣẹ́ tí mo ṣe lórí movie yẹn kí n tó rí gbé jáde. Mo dẹ̀ fi bẹ̀rẹ̀ ni. Ẹ mọ̀ pé mo kàn just to start with. Táwa náà bá ti wò ó, tá ti rí pé àwa máa fún yín ní quality world standard movie láti lè tún gbé àṣà ìran ọmọ Yorùbá, láti gbé sókè. Ara àwọn nǹkan tó ti ń kú nílẹ̀ Yorùbá nìyẹn. Àwa máa mú, a máa contribute, a máa kópa láti rí i pé a gbé sókè padà, world standard, débi wípé àwa máa ṣe. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ṣùgbọ́n ẹ wò ó, tó bá ti jáde, on the 27 ló máa jáde. Ọjọ́ birthday Ọmọlúkà gangan dẹ̀ ni April 27. That is my birthday. Ọjọ́ yẹn gangan ni movie yẹn máa jáde sí Ọmọlúkà Great TV ní YouTube. Bẹ̀lẹ̀ sí máa wò. Ẹ lè rí wò ní Facebook o, ẹ lè rí wò ní Instagram o, ẹ lè rí wò ní TikTok o, ṣùgbọ́n tẹ́ bá wọ YouTube, ẹ máa rí wò. Ọmọlúkà ni mò ń jẹ́, kò pé méjì. Ẹ pàdé mi lọ́la, mo tún bọ̀ lákọ̀tún ní orí bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ ni mo wá ń bẹ̀ gbogbo yín pátá. Ọlọ́run ò ní jẹ́ kójú kó tì yín. Ọlọ́run àtúbọ̀ máa gbé gbogbo yín, á máa gbé yín ga, á máa bá mi gbé yín sókè. Ẹ ní jábọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àtẹ̀yin tẹ́ ẹ pè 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 nígbà tẹ́ ẹ rí mi, àtẹ̀yin tẹ́ ẹ message, gbogbo yín, lágbára Olódùmarè, lágbára Ọlọ́run Ọba, gbogbo ohun tó dáa nínú nǹkan yín kò ní bàjẹ́ lójú ayé yín. Gbogbo aládùúrà ní láti inú ọkàn mi wá. Ẹ̀yin tẹ́ ẹ béèrè mi náà, lágbára Ọlọ́run, ẹ ní kú lọ́sàn gangan, ẹ ní kú ikú ọ̀wọ̀wọ̀, ẹ ní kú ikú òjijì. Ẹ lágbára Olódùmarè, kò sí nǹkan tó máa ṣe gbogbo yín. Àjọ máa fa ìkú dẹ́gbẹ̀rà ni láṣẹ Èdùmàrè. Ẹ̀bẹ̀ tèmi kàn bẹ̀ yín ni wípé ẹ pín program, ẹ jẹ́ kó lọ, káwọn èèyàn mọ̀ pé Ọmọlúkà ti ṣe kí ni. Ọmọlúkà yín ti dé o, tẹ́nẹ́nẹ́ tẹ́nẹ́nẹ́, Ọmọlúkà ti dé, tẹ́nẹ́nẹ́ tẹ́nẹ́nẹ́, Ọmọlúkà yín ti dé o, díndíndíndíndín. Ó yá, pín program yẹn, share, share, share. Ọmọlúkà ni mo jẹ́. Ó yá, share it, share it, share it, share it, share it, share it. Bá mi share, bá mi share, kó a pín bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ kó yí ẹ náà, ọmọ bó ṣe lọ mẹ́ẹ̀ẹ́nà mẹ́ẹ̀ẹ́nà.